Go.
Felabration 2015. Give it up for one of Nigeria's finest rapper. This guy is good, full of energy. From YBNL. Give it up for Chinko Ekun.
Casa. Ah. Song tai la shou fo la. Tai sung tu fo tai ka. Sai la tô fo ku xì. Sai lo fa xin xe. DJ abeg knack many beats. Ilé ayé, ilé ogun ni. Bọ́sẹ̀ rò pé pharmacy nìkan ni ilé ogun ni. Ilé ayé ta wà yìí yókù fún nightmare. O tún absorb ẹni tó lọ lecture tó wọ nightwear. Ok, wọ́n ní pride goes before the fall. Ló mọ fi dọ̀bálẹ̀ fún wọn. Ẹ̀mí ẹ̀fẹ́ lómi sìn. Yeah. Okay, one, two, three. Wọ́n lẹ́nu kìíní lówó wà. Me, I no dey answer them. Kọ́ bá ṣàlàyé ìgbà tí ẹranko di ATM. Okay, tọ́fi lẹ́nu ẹ̀ lówó wà. Wojú mi, ṣọ́bílà ẹ̀ẹ́kẹ́ sọ́yẹ̀dì ló wà. Okay. Ó ti sú mi, oh my God, ọwọ́ ẹ̀kọ́ lára yé bá ní láwọn life tó ní blood. Olówó lọ́wọ́ ló jẹ́ mo bá ẹ tán. Ó tó ṣì tá mọ̀ rí get away ló bá tán. Okay, wọ́n fẹ́ try me. First class Jones, ṣáà mọ̀ tẹ́lẹ̀ ní kẹlẹ́ mọ̀ lẹ́nu pé chinko beat the crack bones. Smash bones, muscle bones, àlejò jábọ́ nísìn, but we go rise again. Yeah, pa like we dry bones. Sabi say this life na tit for tat. So I start from the scratch, mo gbẹ́lẹ̀ fo Jimmy Jat. So therefore, when mo sá far away, ẹ má jẹ́ kí n bínú jọ wá pàṣọ lẹ́kọ̀ọ́ èmi wé kọ̀sọ́ fẹ́ tẹ̀sán bọ́ bàtà mi. Bòmùdú pẹ́pẹ́ kò size wọn, mo ní fáwọn tó bú mi níwájú àtẹ̀yìn mo fún wọn size wọn. Mi ò bú wọn nìkan o, ṣé ni mo advice wọn? Pé kọ́ lọ fúnra wọn bírèkì tó yọ bẹ́ẹ̀kì tó máa slice wọn. Mo mọ̀ pé mo máa mẹ́kẹ̀ láyé yìí. Na for sure, torí pé life mi ti bright àfi bí skin. Ẹlẹ́ṣọ́ o, wọ́n fojú di mi torí pé mi ò ní bàtà pẹ̀lú aṣọ bọ̀tẹ́ ní bá fojú wà náwó kú. Ẹ bọ̀dọ̀ abọ́láṣọ o, sálọ forí yẹ. Kọjá forí yẹ, girlfriend mi ní give me a break, ṣé ni mo pàgò mórí yẹ. Ó dùn bẹ́ẹ̀ lóbílẹ̀ lọ́lọ́pàá sọ mí mọ́lẹ̀. Mo sẹ́tù wọn pẹ̀lú crate kan ṣe lọ́wọ́ fi mí lẹ̀. Ẹ ṣáà mọ̀ pé mo lágídí, bọ́nà búrẹ́dì làgídí. Lẹ́gùrọ̀ pẹ̀lú bàkàdí mo fún ní kóbà. Ṣẹ́lídì, ẹ ṣáà mọ̀ pé mo náà lọ, àni mo fagbójọ́ ọ̀rọ̀ lọ. Ẹ̀bẹ̀ là ń bọ̀ ṣìkà náà, kọjá kárọ̀ náà lọ. Òkè, talẹ́lẹ́ iná. Na DJ, ayé spiritual, irúnmọlẹ̀ fẹ́ fún mi BJ. Kí lélẹ́ iná, ọmọ mic ni, they want to give me a ride, ṣé wọ́n ní bike ni? Kí lélẹ́ iná, ọmọ na speaker, ayé burú bí ṣòkòtò péńpé ó níkà. Kí lélẹ́ iná o, ọmọ na camera, ayé burú gan o, ayé ya camera, tí bá sọ pé Fẹlá, kẹsàn wípé Kuti, Fẹlá, Fẹlá. Tí bá sọ pé Fẹlá, kẹsàn wípé Kuti, Fẹlá, Fẹlá. Tí bá sọ pé Fẹlá, kẹsàn wípé Kuti, Fẹlá, Fẹlá. Tí bá sọ pé Fẹlá, kẹsàn wípé Kuti, Fẹlá, Fẹlá. Ok, kàṣà ó yá filẹ̀ láti kékeré. Dápadà, ok, láti kékeré. Sọ̀n tàyílà, sọ̀n fún tìyà. Ọ̀nglọ́márì ọ̀ma ṣàwùlẹ̀. Ok, láti kékeré mo bọ́ lọ́hùn ní covenant pé mo máa lówó, mo máa ní mọ́tò, mi ò ní ṣe tenant. Ok, èṣù fẹ́ tẹ́, mo máa fẹ́ jẹ́ ṣe penant. Mo ní life tí mo live, mo láti wà elegant. Kí n wà kọ́ ní behaviour mi tún wà challenge. So I want to be God's own, even the penance. Mo lè kéwé léjì nínú ẹ̀mí, I'm a giant. I'm a scream on my enemies, be elephant. Àní mo jókòó sórí bed mi, mo dẹ̀ wo future mi. Mo máa rádé lórí mi tí bá wo picture mi. Who does it better than me? Tó dẹ̀ ní stature mi. The chicks wanna snap me, wọ́n ṣàfẹ́ capture me. In my wildest dreams, they see the future me. Ìgbà yẹn ni guilty conscience and wọ́n torture me. I be Yoruba rapper, that is the culture me. It's not my fault, that is the way mommy mi nurture me. Tí bá sọ pé Fẹlá, kẹsàn wípé Kuti, Fẹlá, Fẹlá. Tí bá sọ pé Fẹlá, kẹsàn wípé Kuti, Fẹlá, Fẹlá. Tí bá sọ pé Fẹlá, kẹsàn wípé Kuti, Fẹlá, Fẹlá. Tí bá sọ pé Fẹlá, kẹsàn wípé Kuti, Fẹlá, Kuti, Fẹlá. Sọ 东西拉倒，心顶保护下，带心道，百里下风暴，带心道富挂，正信。 Gbogbo nǹkan tí mo sọ èpè ni. Kí ló ṣẹlẹ̀ yín ẹ̀yin tèmi ìbẹ̀rẹ̀ ni? Ọ̀rọ̀ ráàpì yóò ti di bárakú. Àwọn tèmi máa wé wọn, ó yá wé kàràkú. Káàsà, ó yá filẹ̀ fún.